Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kàlẹ́.
Ẹ káalẹ́ sà.
Yes ma, a rí yín lórí ètò. Kí lẹ fẹ́ ká bá yín ṣalábàárò mi sí?
Bẹ́ẹ̀ ni sà, ohun tí mo fẹ́ kí ẹ bá mi ṣe, ọmọ Nàìjíríà bá mi ṣe alábàárò mi fún ni wípé kí n má di àgàn alẹ́, torí bá ti lálàákàlà báyìí, ọmọ kú, torí pé mo ta bí bá ti lálàá, ọmọ kú.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo á rò wípé báwọn ti fẹ́ ṣe ogun tí ń pilẹ̀ ń jà mí tẹ́lẹ̀ fúnra ara tèmi, ó ní wípé tí n bá ti gbóòórùn tàbí tí n bá ti gbóòórùn yẹn, gbogbo èèyàn ó máa sá fún mi, àbí tí n bá ti lálàá tí wọ́n bá da nǹkan sí mi lára lójú oorun, tàbí tí wọ́n bá ju òkú adìẹ sí mi lára lójú oorun, àwọn èèyàn ó máa sá fún mi.
Lójú ayé.
Lójú ayé, nítorí kókó mẹ́rin tó lọ bò mí káàkiri káàkiri, débi pé àwọn ọmọ mi gan ti ń dọ́gbọ́n, wọ́n ti ń fọgbọ́n rìn sẹ́yìn fún mi. Bá pè wọ́n, wọ́n gbé kọ́ mi mọ́. Èyí ni mo ní kí ọmọ kírú rẹ̀ ọmọ ṣẹlẹ̀ mọ́. Torí lẹ́nu ìgbà tó ṣẹlẹ̀ yìí, mo tún ti ń tún lá àwọn àlá yẹn, ẹ̀rù wá ń bà mí, àyà mi ń já.
Ẹ má sunkún màmá, ẹ má sunkún, ẹ má sunkún. Ah, ọlá mélòó lọ́lọ́run dá yín? Àwọn èso.
Mẹ́fà ni wọn, obìnrin mẹ́rin, ọkùnrin méjì.
Mélòó làwọn tó kù?
Àwọn ọmọ ọmọ ní kó ló kọ́kọ́ kú, ṣùgbọ́n ìyá àgbà pátápátá, ó jẹ́ ọmọ ọdún oṣù yìí náà ló pé ọmọ 43 years, oṣù yìí náà ló sì kú.
Oṣù yìí náà ló kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sì lálàá náà ni?
Mo lálàá ni, mo lálàá pó gbè mí já.
Ẹ lálàá wípé ó gbè yín níjà?
Ẹ, èmi àti ẹjọ́ ń lọ, ẹnìkan kan yọjú ta ló kàn dá Èmi àti ẹjọ́ ń lọ, ẹnìkan kan yọjú síta, ó kàn dá omi ọṣẹ sí mi lára ni.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Ah, wá pé kí n mo ṣe fún ọ ní ìsìn tó fi dá mi ọṣẹ sí mi lára? Obìnrin yẹn ń bù mí, ó bá padà gbà, kí ni mọ́mì mi ṣe fún yín? Ẹ kò ní í ṣe nǹkan kan fún yín, ẹ sá mọ ẹni tí ò tọ́ yín, tí ò sẹ̀yìn, ẹ máa dà á láàmú nǹkan kan sáré. Ní abá ní ọgbẹ́ni ẹ sọ̀hún, kọjá sọ̀hún, kọjá lọ. Bó ṣe kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ wa nù. Bó ṣe dijọ́ kẹta ní Monday jẹ́ẹ̀dógún ni wọ́n á tún fọ̀ rẹ̀ fún mi.
Epo kú.
Nǹkan kò ṣe, nǹkan kò ṣe.
Ó gbè yín níjà lójúran. Ẹni yẹn wá ní ó gbẹ́nu kó kọjá kó kó kọjá.
Ó ní kó Ó ní kó gbẹ́nu ẹ̀ sọ́hún, kó kúrò ńbẹ̀ o.
Kọjá lọ.
Ṣe.
Wọ́n wá túfọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní Kai.
Àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ lé.
Ẹni ìyá tẹ́ ló dá mi sí yín la, tó dá mi ọ̀sẹ̀ sí yín la, ẹ̀ dojú ẹ̀ mọ̀?
Mi ò mọ̀, mi ò mọ̀. Mẹ́nìkan wọn.
Àmọ́ Ọkọ yín ńkọ́?
Ó ti kú, ti kú láti 2016.
Ìgbà wo lẹ ti ń fura pé tí wọ́n bá bí kí wọ́n da nǹkan rírùn sí yín la lójú oorun, àbí kí wọ́n ju òkú adìẹ sí yín la, kó bá jẹ́ pé lójú ayé wọ́n ní wọ́n máa sá, àwọn èèyàn máa sá fún yín, ìkórìíra dé?
Ó ti Ó ti tó bí ọdún 5.
Ìgbà wo lẹ ti ń fura yín?
Ó ti ń wá ní ọdọọdún ló kọ́kọ́ ń wá. Ńgbà ya ló jẹ́ oṣù mẹ́fà mẹ́fà, ńgbà ya ló di oṣù mẹ́ta mẹ́ta, débi wípé má gbélé bíi ká tó rọ́dún kan, màá tún kókó ńbẹ̀, màá tún lọ bò mí, màá tún lọ bò mí. Wọ́n sì gbà mí tọwọ́ wọ́n tẹsẹ̀ tí wọ́n wà èèyàn dáadáa ní kíní kankan kan bàtà béèrè bíi oṣù mélòó kan, wàhálà ó bá dé.
Àwọn ìgbìyànjú wo lẹ ti wá ṣe?
Ìgbà tí mò ń gbìyànjú káàkiri, tí wọ́n ń sọ ni wípé àwọn kẹ́ní kan ló wà ńbẹ̀, àwọn àgbà kankan kan. Mo sì ń gbìyànjú, tí n bá ti gbìyànjú yẹn, kò ní sí wàhálà kankan mọ́. Tó bá tún yá, nǹkan mi ò yóò tún hún, á tún jẹ́. Ah! Mo wá gbìyànjú títí.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè díẹ̀.
Ìgbà tí mo wá gbìyànjú títí, tí mo rí wípé tí mo ti ta gbogbo nǹkan mi tán, kò sí nǹkan kan mọ́. Tẹnujọ́ mẹ́ta tó wá tún tó wá mú ti ọmọ tó ṣe pé òun gan ló ń ṣàánú mi. Mo fi wá ní kí mo tún ti wá ń lálàá pé kọ́lọ́run má jẹ́ irú rẹ̀ ó ṣẹlẹ̀ sí mi mọ́ o.
Ẹ tún ti ń lálàá bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo tún ti ń lálàá mi.
Mo rí pé ọkùnrin kan ó kàn ń bọ̀, ó kàn bù mí so ni, ó gbé adìẹ, ó sá bù mí so, ìjì sì ń jà lára mi bẹ́ẹ̀ lójú àlá yẹn.
Àwọn ọmọ tó kù ńkọ́?
Wọ́n wà, àwọn gan kò sọ̀rọ̀, wọn rọ́wọ́ mú ẹnìkankan, kò ṣiṣẹ́ gidi. Ṣiṣẹ́ gidi.
Wọ́n láwọn kan ló wà ń bẹ̀. Ẹ̀yin náà sì fura nǹkan kan, ẹ fura kankan?
Ara tí mi fún ni wípé, ara tí mo fún ni pé ìgbà tí mo kúrò ní ọ̀dọ̀ dádì wọn, tán ní kí n máa kó gbogbo wọn lọ. Ìgbà tá à ń gbìyànjú káàkiri, ìgbà tí àwọn oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ náà ni ó sọ fún mi, wọ́n sọ fún mi wípé bàbá wọn pé ó ti lọ fẹjọ́ mi sùn àwọn àgbà.
Bó lẹ ṣe kọ bàbá wọn?
Ìjà tó gbogbo ìgbà, ìjà tí ò ní ìtumọ̀ la máa ń jà. Làwọn ẹbí wa ṣe sọ wípé bí ò bá wọ̀, kì í sáwọn làwọn fi wá fúnra wa. Ó kálukú lọ́nà ẹ̀.
Ìgbà tẹ́ ẹ lọ, tẹ́yìn kó, tẹ́ ẹ kó gbọmọ kú, sóun nìkan?
Nǹkan ọmọ lọ́ngbà mò ń lọ. Ṣùgbọ́n nígbà tí mo lọ tán, ọ̀kọ̀ọ̀kan ló lé àwọn ọmọ yẹn sí mi, mo sì kó wọn mọ́ra.
Sí yín.
Mo gbàrú, mo lọ sí Abuja, mo ń ṣiṣẹ́ ńbẹ̀, mo ń tọ́jú àwọn ọmọ mi, mo rán wọn ìwé mẹ́wàá mẹ́wàá jáde àwọn ọmọ.
Ṣé wọ́n níyàwó mi?
Tó wá jẹ́ last born. Ah, àwa mẹ́rin ni wá.
Ẹ̀yin mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yín àbí ṣáájú yín?
Èmi nìyálé pátápátá.
Gbogbo wọn ló sì ṣàbíamọ.
Wọ́n ṣàbíamọ. Ìkan ni last born mi, òun ò tí ì bímọ tiẹ̀.
No, gbogbo àwọn ìyàwó yẹn náà ló ṣàbíamọ fún wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ipò wo làwọn ọmọ tí yẹn, àwọn ọmọ yẹn wà?
Bí mo ṣe ń gbọ́, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́yàn bí ọdún kan sí ìsìn. Àwọn ọmọ mi ń sọ fún mi wípé èmi tí mò ń sọ pé mo ní problem pé ìta àwọn ìyàwó mi gan, ó tún fẹ́ ìgbà tí èmi ò sí bẹ́ẹ̀ mọ́, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ta ni nǹkan? Wọ́n ní lágbájá báyìí.
Ẹ bá ń fa máìkì yẹn sẹ́nu màmá.
Wọ́n ní lágbájá báyìí wípé ó kàn máa ń, yóò kàn dédé slump. Ọkùnrin lòun. Ó wá, àkíyèsí tí mo ṣe ni pé nínú gbogbo àwọn ọmọ ọkùnrin rẹ̀, ní nǹkan ń ṣe.
Tó fi mọ́ tiyín náà.
Nǹkan bí irú àwọn báwọn ò ṣe àwọn ọmọ tèmi. Ṣùgbọ́n ìkan, ẹsẹ̀ kan ń dùn tó ti pẹ́ tẹ́sẹ̀ tí ń dùn. Kódà ibẹ̀ ló ṣe marriage sí ẹsẹ̀ yẹn. Gbogbo wòyí last year, mo sì ń gbé káàkiri tá a tún lọ, tí wọ́n ní àwọn, wọ́n mọ́là kan pé wọ́n fọ eegun ẹsẹ̀ yẹn, wọ́n tún tò, wọ́n dẹ̀ tún tò. Ó ṣẹ̀ dìde kò ju bí oṣù 2 lọ ní ìsìn. Tí, torí ibi tí tí ń ṣiṣẹ́, ìgbà tó ti di pé fòníkú fọ̀làǹdè, wọ́n dá dúró. Wọ́n ní ṣùgbọ́n nípa àwa rẹ̀, ó ṣe é ṣe kó mú, tó bá rẹ́ni tí ó mú wá, tó dàbí rẹ̀ kó mú wá, ó dẹ̀ mú ìyàwó ẹ̀ lọ, ìyàwó ẹ̀ wà níbẹ̀. So, ó ṣẹ̀ṣẹ̀ ń tún ṣiṣẹ́ díẹ̀ díẹ̀ nísìnyí.
Màmá, ọmọ yìí tí ó ṣaláìsí yẹn, ọmọ mélòó ló fi lẹ̀?
Ọmọ mẹ́ta.
Ọmọ mẹ́ta. Ìyàwó rẹ̀ ńkọ́?
Ọkọ obìnrin.
Obìnrin ni ọmọ yín tó ṣaláìsí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wow. Ṣé ẹ nígbàgbọ́ pé ogun yẹn ó ṣẹ?
Ah, nígbàgbọ́ náà ni mo fi wá.
Ọlọ́run dẹ̀ ti ṣẹ.
Àmín, ṣe, ẹ ṣé.
Ọlọ́run ti ṣẹ.
Àmín Jésù.
Ọlọ́run ti ṣẹ.
Àmín Jésù.
Ṣé ẹ lè káyé ilé tẹ́ ẹ ti gbé?
Ah. Ilé tí mo ti gbé yóò ti tó bí 12.
Nílẹ̀ Ìbàdàn yìí náà?
Pé yóò ti tó bí 12.
Kai. Ọlọ́run ó ka ẹ̀yin náà kún àwọn tí ó wà dúpẹ́.
Àmín Jésù.
Kọ́lọ́run kó wọlá pé bínú Àgídìgbò ṣe ń dùn wípé ó pé ọdún 4. Ìdùnnú bẹ́ẹ̀ Ọlọ́run ó dá sínú ayé tiyín náà.
Àmín Jésù.
Ẹ padà wàá dúpẹ́.
Àmín Jésù.
Ẹ padà wàá dúpẹ́.
Àmín Jésù.
Ẹ padà wàá dúpẹ́.
Àmín Jésù.
Fọkàn yín balẹ̀.
Yes, sir.
Ẹ dìde. Ìjẹ̀bú máa mú ọ lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.